A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò, ní gbogbo ibikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣekà, ọmọ Ògúnbíyì. Ẹ lẹ́ẹ̀kan sí i, mo dé padà, mo dé, mo yọ, mo débi déńdé, mo yọ bí ọjọ́. Ẹ bẹ́ẹ̀ ni, mo tún dé sí yín lọ́rùn. Fún ẹ̀yin tẹ́ tí ń pè mí, pè mí, pè mí, mo ti bẹ̀ wá pé kẹ́ jọ nítorí Ọlọ́run, èmi kọ́ lẹ máa pè, Onítìrí lẹ máa pè. Lóòótọ́ èmi ti ṣe àwọn ìwádìí tèmi, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń pè mí yìí, ẹ ká jọ, because as a matter of fact, àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní pè mí tí wọ́n ní àkínjọ́ pọ́kọ àwọn lọ́mù. Ìyá kan tiẹ̀ pè ó ní ọmọ àwọn lọ́mú ẹ kìnnìkan kìnnìkan, ń pé ibi iṣẹ́ ló dágbére, pé kódà gan àwọn fẹ́ kó jáde ní ìjọ Sunday yẹn, ń pé òun ní pé òun ní extra duty, kìnnìkan kìnnìkan, igbá kan àwo kan. Màmá, mo ti bá yín sọ̀rọ̀, àtiwọ́ ìyàwó náà tó pè, gbogbo yín ni mo ti bá sọ̀rọ̀. Ẹ bi àwọn ọkọ yín, a sọ fáwọn ọkọ yín wípé kó má jáde, wọ́n ṣagídí ni. Ọ̀rọ̀ àná lọ̀rọ̀ tí mò ń sọ yìí o. Wọ́n ti pè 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 pè, bí wọ́n dẹ̀ ṣe ń pè ní mò ń gbé bọ̀, torí pé mi kì í ṣe ẹ̀dá tó nífẹ̀ẹ́ ká máa record èèyàn. So téèyàn bá ń sọ̀rọ̀, I don't care, kò kàn mí. So mi kì í care pé bóyá kí n record, kí n má record èèyàn. If not, I would have record them, kí n wá play ẹ̀ sí gbangba, kẹ́ ẹ bá mi dá sí i. Ìgbà tí ìyá yẹn máa sọ lọ sọ́bọ̀, wọ́n ní ẹ pé ṣèbí yóò bá ìgbà tí mo ní màmá ọ̀tọ̀ la wá, ọ̀tọ̀ lẹni tí ìyá yín, tí ọmọ yín àtọkọ yín tẹ̀lé, tí mo sọ fáwọn méjèèjì bẹ́ẹ̀, wọ́n ní à rárá o, pé ṣèbí ọmọ ẹ̀yìn Sunday Igboho ni, pé Yorùbá Nation ló ń ṣe kíníkan kìnìkan, Sunday Igboho ní gbogbo àwọn rí ládùúgbò àwọn tí àwọn fi ń tẹ̀lé Yorùbá Nation. Kódà gan Sunday Igboho Nation ni wọ́n ń pè é. Nǹkan tá à ń sọ nìyẹn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò mọ̀ yàtọ̀ láàrin Yorùbá Nation àti òmìnira. Òmìnira ò kì í ṣe Yorùbá Nation. Òmìnira òun ni Dúpẹ́ move, Dúpẹ́ Onítìrọ́, Dúpẹ́ Onígèlè rọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má pè mí mọ́. Fún ẹ̀yin tí ẹ tún bá sì ní lọ́kàn pé fẹ́ pè, ẹ má pè mí mọ́. A ti ṣèwádìí ibi táwọn ọmọ yín wà, wọ́n ní wọ́n ti lọ já wọn sọ́gbà ẹ̀wọ̀n, pé sorry, pé wọ́n lọ remand wọn sí prison. Kò dẹ̀ kàn mí, torí pé a sọ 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 sọ, kẹ̀ ń tẹ̀lé ẹnu, kẹ̀ ń tẹ̀lé sugar coated mouth, ẹ̀ ń tẹ̀lé ẹnu. Mo gbọ́ táwọn olórí burúkú kan tún sọ pé Chief Sunday Igboho ló set wọn up. Ṣé ńgbà tẹ̀ ń lọ sí rédíò, ṣé ẹ sọ fẹ́ anybody ni, àbí wèrè níyìn ni? Tí mo tiẹ̀ sí wò pé kí n bá wọn ṣe follow up, ń pọ̀ mọ́ ẹni ò kí ń da kí àti pa fún ẹkùn jẹ ìtẹ́tẹ̀ wá ṣe yìí, kódà mo lè má dà sí mọ́. Bàbá náà fẹ́ ba ti yín jẹ́ ni. Kí anybody má pè mí mọ́ o. Anybody, mo sọ, kẹ má pè mí mọ́ lórí bí àwọn tí wọ́n kó lọ sí prison ṣe máa jáde. Kò ń ṣèmi ni mo ní kó lọ attack àwọn ọlọ́pàá o, kò dẹ̀ ṣèmi ni mo ní kó lọ attack rédíò. Kì ìyá kan tiẹ̀ ń sunkún pọ̀ mọ́ òun lọ́pa, kí ló kàn mí? Yes, I'm not sorry to say it. Kí ló kàn mí? Ṣé mi lọ tẹ̀lé e jáde ni? Tí bá fi fóònù mi hàn yín more than 83 times, kí ló dé? Ṣé mi ni Dúpẹ́ Onítìrí ni? Kí ló dé gan-an? Mo fọlọ́run bẹ̀ yín o, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ìkan náà níyàwó ìkan, ìkan náà níyà kan. Mo fọlọ́run bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ má pè mí fún anything that has to do with òmìnira mọ́. I don't belong to òmìnira movement. I belong to Yorùbá Nation, a liberational movement. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín. In case ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, nígbà tá a kọ́kọ́ pe IPO láàárọ̀ yìí, ẹni tó wà ní charge ọ̀rọ̀ yẹn, wọ́n jẹ́ kó máa yé wa wípé Wọ́n náà ti pe Dúpẹ́ Onítìrí pé wọ́n fáwọn pé nọ́mbà Black Lion tó fi bá àwọn guy yẹn sọ̀rọ̀. Wọ́n ní wọ́n pé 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 pé, ó kọ́kọ́ ring, ó ring. Ìgbà tó yá báyìí, kò lọ mọ́, switch off ló ń sọ. Wọ́n wá ń pè ní WhatsApp, calling lásán ló ń kọ, which means pé kò tán data, ó lọ offline. Kọ́ má bàa rí tọ́, kọ́ má bàa rí reach. Wọ́n tún pè ní direct, switch off ló ń sọ. Wọ́n pè ya Onítìrí náà, the same thing. Wọ́n pè ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà ní direct call, kò lọ. Òkọ́ náà pè ní WhatsApp náà, ó ring yẹn ò tiẹ̀ gbé ní tiẹ̀. Ẹ dá wàhálà lẹ́tàn, ẹ wá mórí mù. Ǹgbà tẹ́ mọ̀ pé ètò bàbá ọmọ ṣe kílẹ̀ ń palákàrà fún ẹ́? Ǹgbà tẹ́ mọ̀ pé lè tọ́ wàhálà, kílẹ̀ tẹ̀ ń dẹ́ wàhálà lẹ́ fún? Well, kọ̀rọ̀ tó wà lẹ́yìn ò tiẹ̀ le, kò le nísìnyí báyìí. Àwọn ọmọ tí wọ́n mú, wọ́n ti ń sunkún bitterly. Wọ́n ní wọn bá àwọn gba lọ́ọ̀yà. Wọ́n ti ń sunkún bitterly. They as in, tó bá sọ pé yàn ń sunkún bí ọmọ kékeré tí kun mọ́ọ̀tún tó ń já mọ́tò sí. Now they are crying bitterly pé wọ́n tiẹ̀ bá wọn gba lọ́ọ̀yà nígbà wo rẹ anybody bá sọ̀rọ̀ látìgbà tí wọ́n ti mú àwọn. Wọ́n ní gbogbo àwọn táwọn ń pè pé wọ́n gbé fóònù. Ìjìnlẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Black Lion, àpótí ẹ̀rí, Tẹ́ni Olófò, gbogbo wọn tó náà ń pè, wọ́n ní fóònù wọn ring, pé mi gan ti pa fóònù ẹ̀, switch off ó ń sọ. Ǹgbà tẹ́ mọ̀ pé ẹlẹ́mìí, kí lẹ̀ ń tí àwọn èèyàn síta fún? Wọ́n ní wọ́n pè ya Kongi náà, switch off ní fóònù ẹ̀ sọ. Ṣebí ya Kogi ló ń bá wọn kó bọ́n dání, tó ń bá wọn train army? Ó máa ṣàlàyé gbogbo ẹ̀. You are going to explain everything. Ìyá Kogi, ṣe bí wọ́n ló ń train àwọn army? Hey, he, ha, right, left, hey, hey. Kì wọ́n lọ kó bọn fún tó kó fáwọn ọmọ tó ń train tí wọ́n lọ fi attack àwọn ọlọ́pàá, isn't it? Wọ́n tiẹ̀ ti sọ already, wọ́n ní wọ́n máa investigate gbogbo yín. Wọ́n dẹ̀ ti sọ pé tí wọ́n bá ti fi lè rí ẹ̀yin tí ẹ̀ràn wọn níṣẹ́ kó, wọ́n ní wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ìtì tí mò ń sọ ìkò kàn mí, ṣùgbọ́n èmi kàn ń sọ fún yín pé kọmọ Yorùbá kan náà ní wá. Wọ́n ní pé tí wọ́n bá ti rí yín mú, wọ́n ní àwọn tó wà Nàìjíríà tẹ́jọ wà nínú group, wọ́n dárúkọ group bíi mẹ́sàn-án táwọn boys yẹn wà pẹ̀lú yín. Wọ́n ní ọmọ Yorùbá ni mí, èmi náà wà ní group yẹn, ṣùgbọ́n èmi ti left lọ́sàn-án yìí. Mi lè jẹ́ kẹ́nìkan wà bá tèmi jẹ́ tí IPO yẹn dá ọkọ̀ group yẹn. Ah, Mass BTV, ah, ó tọ́ ni kọ́ wa lọ máa dààmú ẹni ẹlẹ́ni ní tí mo fi nọ́mbà ẹ̀ wọlé. Mo ti ní kí yẹn left. Yorùbá ni mí, ìjọba adélé àtàwọn group kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Supporters club, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Fans club jàre, sorry, àtàwọn Òmìnira Support, Òmìnira Support International, yes, òmìnira kàn dárúkọ àwọn group mẹ́sàn-án. Wọ́n ní tí wọ́n ní tọ́ba ti rí Dúpẹ́ ní ọ̀dọ́ ọ́n àwọn Interpol tí ń ṣiṣẹ́ wọn lọ, Interpol, FBI kọ̀ọ̀kan, pé wọ́n ti gbé àwọn international agency dìde. But nǹkan tí wọ́n realize ni pé ó dà pé kò ń ṣe Dúpẹ́ Onítìrí Abíọ́lá ní document tó Onítìrí fi wọlé. But mo nínú Ọlá Ramon ìjìnlẹ̀ máa kódà kẹ́ bá lè mọ̀ kémi parọ́, máa ka orúkọ lórí gbígbẹ yìí tí wọ́n send yìí. Ah, ooo. Wọ́n ní kan wà tó ń jẹ́ Thomas, ọkọ olórí Thomas. Wọ́n ní kan náà wà tó ń jẹ́ Fálọlá something ṣá. Thomas yẹn gan ni wọ́n dárúkọ Ìjìnlẹ̀. Wọ́n ní pé heritage, sorry, wọ́n ní gbogbo wọn yẹn lọ́ máa ṣàlẹ́yọ kọ̀ọ̀kan, pé bí àwọn Interpol ṣe ṣiṣẹ́ wọn lọ lọ́hùn, àwọn máa ṣá ẹ̀yin tẹ́ wà nínú group àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀, group Ìjìnlẹ̀ Marcus. Ó tiẹ̀ ní group kan tó jẹ́ pé Black Lion ní wọ́n fi ṣe admin pẹ̀lú àwọn kọ̀ọ̀kan. Group yẹn, wọ́n ní ẹ̀yin tí ẹ wà nínú group lẹ máa forí ko, because nísìnyí báyìí kàn rí Black Lion mú, kàn tí rí òpó ní tìrí onígèlè rọ, wọn tí rí mú. Black Hand tó pè ẹ́ Black Lion, wọn ì tí rí mú. Ṣó yẹ kó ya wèrè, wọn ì tí rí mú. Kàpótí ẹ̀rì kan ì tí rí mú. Saheed ọmọ bọ́tà kan ì tí rí mú. Gbogbo yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ dúró pẹ̀lú ìyá onígèlè rọ, wọ́n ní gbogbo yín yẹn, ọ̀nà máa pick yín. Tọ́ba tí wàá rí yín mú, àwọn tẹ́jọ wà nínú group, ọ̀nà máa bẹ̀rẹ̀ sí ní track àwọn nọ́mbà yín. Even gan, ó possible, because tí ọlọ́pàá fi lè sọ síta, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ ti kan àgbákò. Ẹ̀yin tẹ́ wà nínú group yẹn, ẹ ti kàgbákò. Tó bá ń wọ ẹ, tó bá ń wọ kí o wò pé o ní level, kí o sì dúró nu group yẹn, sì dúró bẹ́ẹ̀ o. Ṣó tiẹ̀ wá rí àwọn tó ń ṣe adelé ìjọba adelé Ògùn, káwọn group tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa track? Mi ò fẹ́ sọ, ṣùgbọ́n kí n sọ tó pọ̀ mọ́ Yorùbá kan náà jọ ní gbogbo wa. Ìjọba adelé Ògùn, ìjọba adelé Ọ̀yọ́, ìjọba adelé Èkó, ìjọba adelé Kogi, ìjọba adelé Èkìtì, kan ò dárúkọ Kwara, kan ò dárúkọ Oǹdó. Ah, ṣé wọ́n dárúkọ Oǹdó ṣá? Ẹ jẹ́ n wò ná. Ok, adelé Ògùn, adelé Ògùn, Èkó, Kogi, Èkìtì, Ògùn, Èkó, Ọ̀yọ́, Ọ̀ṣun. Wọ́n ní wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa track gbogbo àwọn tó wà ní group adelé yẹn. Mò ń fàsìkò yìí sọ pé so that tá bá rí ẹni tó jẹ́ wípé bóyá ó ti ronúpìwàdà, rọra left ní group yẹn, kó block nọ́mbà òun lórí group yìí. Àìjẹ́ bẹ́ẹ̀, mo fi Ọlọ́run àlàyé fi búra fún yín, tó bá mú anybody nínú yín, tẹ bá ránṣẹ́ sí wa, torí àwọn kan nísìnyìí tí wọ́n mú ni wọ́n ránṣẹ́ yìí, kó tó di pé wọ́n á bú ẹ̀yin náà. So ẹ tètè ṣe kí ni, ẹ tètè yọra yín kúrò ní group wọn, kẹ block nọ́mbà wọn. Tó bá wùn ẹ̀ takú sínú group yẹn, bóyá mo fẹ́ wá bail ẹ. Wọ́n ní they said if Dupe and Black Lion did not respond, they should start tracking everybody in their WhatsApp group. Ọmọ Yorùbá ni mí. Ìjọba Adélé Ṣóyẹ Kóríbẹ́ Fans Club, Òmìnira Support International, Adélé, ìjọba Adélé Ògùn, ìjọba Adélé Èkó, ìjọba Adélé Ọ̀yọ́, ìjọba Adélé Oǹdó, ìjọba Adélé Èkìtì. Ok, ìjọba Adélé Kogi. Kwara nìkan ni ò sí ńbẹ̀. Kwara àti kódà pé Kwara nìkan ni ò sí ńbẹ̀. Ṣé rí ẹ̀yin tá bá ti mọ̀ pé wà náà group tí mo dárúkọ yìí, ẹ ṣe kí ni, ẹ tètè gbọ́n bàtà yín pẹ́pẹ́pẹ́. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ máa lọ bá wọn fi ṣòkòtò péńpé fi roko ọba. Ṣé mo ẹ̀sùn tí wọ́n kà sí wọn Ọlọ́run báyìí ṣá, ẹ̀sùn ìfipá dìtẹ̀gbà, ẹ̀sùn ìfipá dìtẹ̀gbà ìjọba tí wọ́n pè ní treason and felony, tí yóò tún wá ṣe treason and felony, pure treason ní tọ̀dọ̀ tí yín, torí pé ó hàn pé fẹ́ jájọba gbà ni. So mò ń fàsìkò yìí fi sọ fún wọn tó bá mọ̀ wípé o wà nú àwọn group tí mo dárúkọ yìí, tó bá dàbí irọ́, tó bá lẹ́ni tó léyàn lọ́hùn, wọ́n ti kó wọn kúrò láláúsá. Tó bá mọ̀, Kirikiri ni wọ́n wà báyìí sí. Láti Kirikiri tí wọ́n ń gbé wọn lọ sí, àfàìmọ̀ tó bá ní transfer wọn sí Àbújá, gẹ́gẹ́ bí kan tá à ń gbọ́, àfàìmọ̀ tó bá ní transfer wọn sí Àbújá. Ẹ bá mi send fídíò yìí kó lọ káàkiri. Ẹ ò mẹ́ni tẹ́ máa send fídíò yìí sí tó máa help thousands of people, torí pé a lot of innocent people ló wà nínú àwọn group burúkú tí mo dárúkọ yìí, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní track. Ẹ̀ wò, tó bá dàbí rọ́ tí bá ní kí sọ ẹ̀ lè rí. They said if Dupe and Black Lion did not respond, they will start tracking everybody in their WhatsApp group. Ọmọ Yorùbá ni mí, ìjọba Adélé Ògùn, bla bla, bẹ́ẹ̀ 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 lọ. Ó máa da kẹjọ nítorí Ọlọ́run. Ẹni tẹ bá mọ̀ pé tó bá mú, ó máa pè yín kẹ́ bóun dáwó, tàbí ó máa pè yín kẹ́ bóun send owó síyàwó òun, ẹ send irú fídíò báyìí sí i kó mọ̀ wípé ẹ ti play role yín. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀ náà sí, role mi ni mò ń play yìí, pé kẹ́ lè lọ kúrò ní àwọn group burúkú yẹn, because wọ́n ti fẹ́ bẹ́ tọ́ba tẹ̀ tí bẹ̀rẹ̀ sí ní track wọn báyìí. Wọ́n sọ, ẹ lọ ka newspaper tó jáde lánàá, ti Punch, kẹ́ lọ ka nǹkan tí wọ́n kọ síbẹ̀. I think it's page, ṣé page 6 kọ́ ni àbí page 7? Tí bá tún wò, máa sọ fún yín. Ẹ̀yin náà ẹ wò, èèyàn tó rí di civil engineer, ah, kábíyèsí Elédùmarè, nísìnyí báyìí ó ti wà níbi tí ó lè fojú rí ìyàwó ẹ̀, ó ti wà níbi tí ó lè fojú ríyàn kankan. Ẹ̀sùn treason kẹ̀dẹ̀rí, ẹ̀sùn tó ya wèrè gan ni. Kórí wọn, ẹlẹ́dàá wọn á kó wọn yọ mí fi yọ̀ yín, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo bàbá wí fọmọ ẹni a gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín la ti sọ fún tẹkọ̀ tẹ́ gbọ́. So tábà wá ń sọ pé nǹkan tẹ́ mọ̀ jẹ́ ló kó bá yín, kò tí pọ̀ jù. Èló ló fẹ́ fún yín? Kìyàwó ẹni yẹn ti pè mí sí yìí tó ń pariwo, tó ń ṣe gbogbo ẹ̀ ẹ́. Màá play ẹyọ kan kan fún yín sìn. Màá
Ẹgbẹ́ nítorí mi ò mọ̀ pé ẹ̀ àfi tó bá ní voice note tó lè fẹ́ kí tó bá jẹ́ fans wọn lọ́sàn bẹ́ẹ̀ dáadáa.
Ó ẹni ní kí n má play ẹ̀ síta. Ẹ ṣáà gbọ́, ẹ gbọ́. Tí ó bá ṣe bẹ́ẹ̀, mi ì bá play ẹ̀ síta. Ẹ ìkọ́nu wọn sọ pé ìyàwó òun ni, ẹ pé ọkọ òun ni. Ó sunkún síta, ó ní kí n má play ẹ̀ síta kó má wàá gbé òun, torí pé ẹrù gan ń bà á. Kẹwò nǹkan tẹ kóra yín sí nítorí Ọlọ́run. Èló ni wọn bá fún yín? Èló ni wọn bá fún yín? Ah, kábíyèsí Elédùmarè, ẹ mọ wàhálà tẹ kóra yín sí báyìí. Ah, Chief Sunday Igboho dẹ̀ sọ, wọ́n dẹ̀ ní a sọ fún yín kẹ́mẹ́ni tẹ́ máa tẹ̀lé. Àwa náà dẹ̀ pariwo, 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 ṣùgbọ́n lójú yín, bí ìgbà tó jẹ́ wípé ọ̀tá ọmọ Yorùbá ni wá. Ṣáwa ta bẹ̀rẹ̀ nǹkan, àwa la máa wá sáré kẹ̀yìn sí i. Ó jẹ́ kí ẹ mọ̀ pé fact òtítọ́ là máa mú fún yín. Òtítọ́ là máa bá yín sọ. Mo fẹ́ play kankan fún wa ni, but kí n tó play voice note yìí, ẹ jẹ́ kí n dé ọ̀dọ̀ bàbá wa nínú Olúwa torí pẹ̀lú bí mo ṣe ń play, pẹ̀lú bí mo ṣe ń pe nọ́mbà bàbá wa everyday, àwọn kan tún sì ń pè mí pé kí n send nọ́mbà wọn sí wọn. So fẹ́yìn tẹ́ ń pè mí tàbí fẹ́yìn tẹ́ tún sì máa pè mí, bàbá wa ní Olúwa tẹ́ ń béèrè nọ́mbà wọn, tọ́lọ́ ń tọwọ́ wọn ṣe oríṣiríṣi iṣẹ́ tí a dẹ̀ rá àwọn tó ń jẹ́rìí síṣẹ́ agbára Olúwa, kẹ́ pè wọ́n sórí 0702547.
54 27. Lẹ́ẹ̀kan sí, 07025475427. Ẹ pè bàbá wa nínú olú ẹ, bóyá kẹ pè bàbá wa wòlíì yìí, bóyá tẹ bá pè wọ́n, tó bá bá yín gbàdúrà, bí Ọlọ́run lè sọ pé kó fi àwọn tó mú sílẹ̀, torí pé kí ni wọ́n ń sunkún báyìí pé wọ́n gba lọ́ọ̀yà fáwọn, wọn kọ́ báwọn pé tó máa bá wọn tó máa yọ àwọn jáde, kọ́ bá wọn pe United Nations. Wọ́n sọ débi pé tíyà Onítìrí ò bá tiẹ̀ lè yọjú, kọ́ bá wọn rán àwọn lọ́ọ̀yà láti United Nations. Mo ti rẹ́rìn yó àkàwọn aláràkà. Ẹ ṣé, mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí. My name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the Bad Leaders, aka Alógùnmáṣẹ́kà. Odùduwà àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Kẹ́ bá mi like, comment, kẹ́ dẹ̀ drop opinion yín, kẹ́ drop ẹ̀ sí orí comment section yẹn, a máa kà á. Fẹ́yìn tẹ́ bá fẹ́ gbé polówó ọjà fún wa, tàbí tí ẹ fẹ́ tẹ ní one or two things tó jẹ́ information tẹ́ fẹ́ pass fún wa, kẹ́ pè wá sórí 08176034216. Thank you all, we love you all.